Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Mo mọ̀ pé ẹ máa ń gbìyànjú láti làákàyè máa ń pọ̀ ní ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ẹ. Olóyè dẹ̀ lọ́rọ̀ máa yé ṣọ̀túnṣòsì má bàbí kan jẹ́. Ara nǹkan tí mo ṣe gbé wá sórí ètò yìí ni pé mo máa ń rí engagement sí public engagement sí, ẹ máa ń wà balanced. So, and I appreciate the way tẹ́ fi answer question yẹn. The only thing ni pé Baba Tinubu náà sọ, ó ní power is not served à la carte. Ó sọ̀rọ̀ in 2011, 2012. So tó bá ní politics is a game of numbers, despite the fact pé revenue wọ́n rí púpọ̀ látọ̀tà, vote Ọ̀tà bulk vote ni, but their power is not served à la carte. Kì í ṣe pé wọ́n máa sọ pé ẹgbà á fún yín. So ó mo ṣe sọ pé bóyá ó need kí àwọn Ọ̀tà àti gbogbo local government yẹn, Adó ní o, gbogbo indigenes yẹn, Ìgbẹ́sà, Àtàn àti gbogbo àwọn ìlú tó jẹ́ ó ṣàwà lábẹ́ local government, not just the local government but the people, ó yẹ kí wọ́n get politics wọn tán bá lè get it right, because bàtà tí ń grow up, mo ní mo gbé bí 5 years ní Ìjẹ̀bú, mo gbé bí 5 years ní Ẹ̀gbá, mo gbé ní first 16 years of my life or so, 15 plus kí tó lọ higher institution, 16 years mo gbé ní Sango Ọ̀tà, bẹ̀rẹ̀ ni wọ́n bí mi sí. So mo rí díẹ̀ kíní tó dẹ̀ ń ṣẹlẹ̀ ń sìn kò tuntun. So mo dẹ̀ máa ń gbọ́ngbà yẹn pé kọ́ má fojú lásán wo, kọ́ má fojú tẹ́ńbẹ́lẹ́ Ọ̀tà o, kọ́ má fojú tẹ́ńbẹ́lú Ọ̀tà àbí gbogbo bẹ̀yẹn, pé we have intellectuals all over the world. Nígbà kan wọ́n ní pé àwọn professor gan tó wà ní UNILAG, pé a lot of Àwórì indigenes ló wà láàrin wọn. Globally náà, ẹ̀yin túmọ̀ jù mí lọ, intellectuals wà káàkiri. Of course, ọ̀tọ̀ academics. Mo ṣe sọ pé kàn get politics wọn right, ọ̀tọ̀ ní politics ṣe mọ̀. So whatever, kì í ṣe pé bóyá lack intellect, because àwọn kan máa ń fojú wo àwọn Àwórì pé ok, wọ́n kàn ń talẹ̀ ní kọ́kàn fẹ́yàwó ní kọ́ ṣe gbá kọ́ ṣàwò lọ́tún lọ́sì, but we do not the people of that extraction do not lack the intellectual capacity to engage. So, but getting them, I mean the politics right, ó wà very key. Ẹ jẹ́ kí n jáde kúrò bẹ́ẹ̀, kí n gbé lọ sí aspect construction ká tó wá fi àbọ̀ sí. We just have a few minutes more on this program, like 6 to 7 minutes. Ẹ̀yin jẹ́ civil engineer, ẹ kí lẹ ṣe máa pè é náà? Onímọ̀ ẹ̀rọ.
Onímọ̀ ẹ̀rọ.
Onímọ̀ ẹ̀rọ nípa ti ìkọ́lé ní ẹ jẹ́. Now, tẹ́ bá wo Nàìjíríà, ẹ rí i pé wọ́n máa ń wó àwọn ilé káàkiri ní, ó ti ṣẹlẹ̀ l'Ékòó, ṣẹlẹ̀ ní Lẹ́kí, ó ṣẹlẹ̀ lọ́pẹ̀bí, ṣẹlẹ̀ lájẹgúnlẹ̀, wọ́n tẹ̀ ṣe all over ní tí kí lórúkọ máa ní Wahab tó ṣe.
Tókunbọ̀ Wahab.
But Wahab ó really move round ní, kì í ṣe pé kò sí apá àbìkan tó máa ní pé wọ́n fọwọ́ bà. Ẹ wo l'Ógùn State náà, mi ì mọ bó ṣe ṣẹlẹ̀ sí l'Ógùn State, mi ò mọ much nípa ẹ̀, but mo gbọ́ nípa Enugu State. Mo tiẹ̀ gbọ́ recently ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí nípa Innoson ní Anambra State tí Soludo tó. Mo tún gbọ́ nípa ilé tí Mani Wike tó ń ṣe ní Abuja. Ṣé wíwó ilé ni ṣó mọ́gbọ́n dání kíjọba máa wó àwọn ilé, pàápàá ní economy tí ara ní àwọn ìlú yìí, tó dẹ̀ mọ̀ pé wọ́n lè kọ́rú ẹ̀ padà? Lóòótọ́, àwọn èèyàn wa náà alápálétí ló pọ̀ jù nínú wọn, tó yẹ pé olórí kunkun, àbí pàwọ́ là wà ń bẹ̀, àbí pé kí níjọba lè ṣe, àbí pé má dáhùn lóhùn, nothing dey happen attitude yẹn wà ń bẹ̀, tó yẹ pé wọ́n máa ń disrupt physical and urban planning. But ṣé wọn lè bá àwọn people negotiate ní kí wọ́n yọ síra wọn, àbí tó bá yàtọ̀ sí irú eléyìí tó ń fa omi yalé o, ṣe understand, àgbàrá ya shop tó máa lọ kọ́ sójú drainage channel, ṣé kò sọ́nà mi tán lè fi ṣe ni, àbí pé nǹkan tójú ń wá lójú ń rí? Báwo lẹ ṣe rí sí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ professional in that construction industry, tí mo dẹ̀ máa ń rí àwọn iṣẹ́ yín gan lórí àwọn, mo máa ń rí online gbogbo àwọn very great projects tẹ́ ń ṣe, ẹ̀yin tún ṣe professionally, ẹ̀dẹ̀ ń fẹ́ káwọn èèyàn rí i pé to avoid housing collapse àbí àwọn substandard structure, ẹ̀ máa tún ń la àwọn èèyàn lọ́yẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn. I have to commend you for your professionalism. So from the professional angle, kí ni ẹ lè sọ?
Ẹ ṣé.
Ẹ̀yin ẹni ọ̀tọ̀ ẹlẹ́nu ń bẹ̀ torí kọ́ tẹ́ ẹ mọ̀ ni.
Okay. Ẹ ṣé, olóòtú. Ṣe rí ilé tíjọba ń wó, ó pín sí bí ọ̀nà bíi mẹ́ta.
Ẹ ṣáà wò.
Ìkan ni wípé well, ìkan àti kejì ẹ̀ ó so papọ̀ wípé interest, vested interest. It can be political, it can be economical.
Vested interest nìyẹn. But ìyẹn ò pọ̀, kò pọ̀ púpọ̀. But èyí tó pọ̀ jù ni wípé kí àwọn èèyàn máa rúfin urban and regional planning laws. Ní ṣẹ́rí, tá a bá mú ilé tí tá a bá mú sílẹ̀, ilé 10 tí ìjọba wó, bíi méje sí mẹ́jọ ló rúfin urban and regional planning laws. Ọ̀pọ̀ gbà, àwọn èèyàn ló máa lọ kọ́lé sí ojú odò, ibi tó yẹ kómi gbà kọjá. Ọ̀pọ̀ gbà, ibi tí wọ́n bá ní pé kán fi ṣe ilé ìṣeré fún àwọn ọmọdé, ẹlòmíì á lọ kọ́lé síbẹ̀. Ọ̀pọ̀ gbà, ibi tó yẹ kán fi ṣe ilé gbígbé, káwọn èèyàn lọ kọ́ ọjà síbẹ̀. Ọ̀pọ̀ gbà, ilé tí kò yẹ kó ní òkè méjì, káwọn èèyàn sọ ọ́ di òkè mẹ́ta. Nígbà míì á wó, nígbà míì tó bá kù díẹ̀ kó wó, tíjọba bá ti rí bó ṣe sán pẹ́rẹpẹ̀rẹ, wọ́n á lọ wó. So iye táwọn ọmọ èèyàn ń ṣe ń bẹ̀, òun ló pọ̀ jù. Ṣùgbọ́n àwọn èèyàn ò dá ṣe o. Àwọn èèyàn pẹ̀lú àwọn èèyàn níjọba náà jọ ń ṣe, tó máa lọ gbowó kọ́bẹ́, tó máa ní kó máa ṣe lọ. So ìjọba níṣẹ́ lọ́wọ́ láti ṣe, láti jẹ́ kí gbogbo ìlú kó lọ létòlétò, kí ọ̀nà wà níbi tó yẹ kọ́nà wà, kí afárá wà níbi tó yẹ kó wà, kí ọ̀nà fẹ̀ tó bó ṣe yẹ kó fẹ̀ tó. So níwọ̀n gbà láti ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àfi kí àwọn ìjọba máa fọwọ́ ba àwọn ilé lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé wọ́n fẹ́ fẹ ọ̀nà ni, àbí wọ́n fẹ́ ṣe ojú àgbàrá omi ni, àbí nǹkan kan. So bí yẹn ṣe rí nìyẹn.
Ẹ ṣe. Two more questions kí a tó round off. Ìkànnú ẹ̀ ní ìjọba yìí, bí ẹni tó kọrin nígbà kan, ó ní ọkọ̀ Nàìjíríà máa ré lójú àgbà mi, ta ni yóò tu ọkọ̀ yìí dé èbúté ayọ̀? Ibo tẹ̀ níjọba eléyìí ń kó wa lọ? Torí nǹkan tá a kàn ń gbọ́ ni pé ká tighten belt wa, ká support government policy. Bọ́dẹ̀ ṣe orin tán kọ fún wa láti more than 40 years ago nìyẹn. Now wọ́n sọ pé àwọn tún nǹkan ṣe. Èmi dẹ̀ máa ń sọ kinní kan pé microeconomic policies wà, bẹ́ẹ̀ náà la ní macroeconomic policies. Bẹ́ẹ̀ ṣe ń ṣe macro yẹn, tẹ́ ẹ̀ ń wo gbogbo àwọn financial and fiscal monetary policies tẹ́ ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ ẹ̀ bẹ́ẹ̀ náà, ó yẹ ká máa rí impact yẹn nínú life àwọn èèyàn, torí ṣé kébi má lọ pa àwọn èèyàn kú kí ó tó di pọ́n máa parí gbogbo macro tí wọ́n láwọn ń ṣe? Because nǹkan tá a rí tíjọba ń ṣe lọ́pọ̀lọpọ̀ gbà, a lè pè ní tokenism. Kọ́nà pín rice, kọ́nà pín owó fáwọn èèyàn. Púpọ̀ náà àwọn owó yẹn, ọwọ́ àwọn party members náà ló dẹ̀ máa ń bọ́ sí. Àwọn èèyàn ń tẹra wọn pa nítorí rẹ̀ sí. Tẹ bá rántí gbà tán sí warehouse custom nígbà kan, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nípa nìbàdàn tí àwọn èèyàn kan dìde pé wọ́n fẹ́ fáwọn aráàlú 5,000 tí ò bá jẹ́ ibi náà ní ọ̀rọ̀ olórí Naomi àti kí lorúkọ máa yìí náà, Oríyọmí Hamzat.
Hamzat Oríyọmí.
Kì í dẹ̀ ṣe Ogun State, Ọ̀yọ́ nìkan ló ti ṣẹlẹ̀. Nígbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀ ní Christmas tó kọjá ẹ̀, ó ṣẹlẹ̀ ní Anambra State tí olóṣèlú kan náà tó kàn fẹ́ church tiẹ̀ ló ti lọ ṣe tiẹ̀. Ẹnìkan náà ní Abuja, church náà nìyẹn náà, olóṣèlú kan náà fẹ́. So ó dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri, àwọn tó jẹ́ ó recent nìyẹn. So ibo níjọba yìí, ibo ni wọ́n kó wa lọ? Àti pé àwọn owó wọn ń ṣe empowerment àwọn bíi senator, owó aráàlú náà ni, tax gbogbo wa ni o. Wọn lọ fún àwọn kan ní kí ṣe wọ́n mú yẹn látàpọ̀ ara wọn. Wọn ní wọ́n ṣe kí wọ́n ṣe máa ń pè náà, tó bá tẹ̀ jẹ́ empowerment, ó lè jápọ̀ ara wọn ni do owó ọ̀ṣọ́ náà fi ń ṣọ̀ṣọ́ lálejò. But nígbà míì wọ́n máa pe kíní ẹ̀ ní constituency project. Èyí tó bá jẹ́ constituency yẹn, wọ́n ti budget fún láti inú national, owó aráàlú ni. Wọ́n á ra sewing machine, wọ́n á ra ọ̀kadà, wọ́n á ra márúwá ńgbà míì, wọ́n á ra oríṣiríṣi irinṣẹ́, wọ́n lè ra dryer fáwọn obìnrin, wọ́n ṣáà máa ṣe kíní àbí kán lọ́n kọ́ wọn lọ́ṣẹ̀ẹ́, kán ṣe gbogbo ẹ̀. Ṣé yẹn ni ó máa bọ́ everybody? Ṣé yẹn ló máa jẹ́ kán wà lálàáfíà kí ara dọ̀ àwọn èèyàn? Kí ni àkíyèsí tiyín lórí nǹkan bíi tíjọba yìí tí wọ́n bí ara ṣe ń ní àwọn aráàlú, oúnjẹ wọn, ọjà wọn, ẹni ilé gan ṣòro láti gbà, owó mọ́tò ó dojú ẹ̀ débi pé ìjọba sọ fáwọn èèyàn ńgbà kan pé wọ́n ní láti máa wá lójoojúmọ́, wọ́n yọ síra wọn, àti macro àti micro.
Kí ni àkíyèsí yín pẹ̀lú ìyà àtìyàn tó ń jẹ?
Ẹ ṣé, olóòtú. Bẹ́ẹ̀ mi ṣe rí lélẹ̀ ṣe rí, ìjọba ń ṣe àwọn nǹkan tí ó pọ̀, owó pọ̀ nílùú, ṣùgbọ́n bówó náà ṣe pọ̀ nílùú tó lebi ń pa àwọn èèyàn. Ìtumọ̀ ẹ̀ ni wípé owó yẹn ò ọwọ́ àwọn èèyàn díẹ̀ ni owó yẹn wà, ọwọ́ yẹn ò dé gbogbo ọwọ́ àwọn aráàlú. Kí ni mò ń fẹ́ fàyọ ńbẹ̀? Èmi ò ní kí ìjọba máa wá kówó lé àwọn èèyàn lọ́wọ́ o, because kò sí economy tó ti ń ṣe tokenism tí wọ́n ń fúnyàn ní nǹkan tó jẹ́ economy tó wà vibrant, tó dẹ̀ ní ìlọsíwájú. Bó ṣe ń ṣe ọrọ̀ ajé ni wípé kí oníkálukú ní nǹkan tó ń tà, kó máa tà, kó máa rówó, kóun náà lè máa rí nǹkan rà. So nǹkan tí ó yẹ kí ìjọba ṣe ni wípé kán try láti kán restructure, kí wọ́n gbé governance, kán gbé wá sí agbègbè oníkálukú, ká ṣe either state or regional system tó jẹ́ pé ọ̀rọ̀ ọrọ̀ ajé àti kọ́ títì àti ṣe kinní kan, ká gbé wá síbi state or regional level. So a ní máa sáré lọ mú èèyàn kan lábújá, wọn dẹ̀ ní máa fi Àbújá parọ́ fún wa wípé Àbújá ni ò jẹ́ kí nǹkan ṣe é ṣe. Ẹ jẹ́ ká fẹ́ Àbújá lọ́rùn sílẹ̀. Tí ìjọba ẹni tó wà ní olórí ńsìn tó bá lè ṣe, kò bá má dá o, èyí pé kán restructure, kó jẹ́ pé àti ṣàkóso àti ṣọrọ̀ ajé kó wà lọ́wọ́ àwọn ìpínlẹ̀. Tó bá wà lọ́wọ́ àwọn ìpínlẹ̀, wọ́n á lè ṣọ̀nà púpọ̀ sí i. Ọ̀nà púpọ̀ ní gbogbo wa lè rìn tá a máa mọ̀ pé a rí mùdùnmúdùn ìjọba. Ọ̀nà iléèwé tó pọ̀ ni wọ́n lè ṣe tá a máa ní a rí mùdùnmúdùn ìjọba. Ìjọba ò lè pín ìrẹsì lé gbogbo wa lọ́wọ́. Wọ́n bá dẹ̀ pín ìrẹsì, a lè jẹ ìrẹsì lọ́dún 4. Nǹkan tó ṣe kókó ni wípé kán ṣe nǹkan tó máa jẹ́ kí ọrọ̀ ajé rọrùn, especially fún àwọn small scale industries. Kí ló lè jẹ́ kí ọrọ̀ ajé rọrùn? Infrastructure ni. Tí wọ́n bá ṣe infrastructure, power, water, roads especially, kán fi education kún àti enhance agriculture, ọrọ̀ ajé á tún gbé pẹ́ẹ́lí sí i. Àwọn tó bá níbi iṣẹ́ wọn tó ti ní, tí electricity wà láti fi ṣiṣẹ́, tí gbogbo nǹkan dẹ̀ wà, tómi wà láti fi ṣiṣẹ́, tó wọn ò ní lọ jókòó síbi tó ti fẹ́ pín ìrẹsì.
Ẹ ṣé.
Ẹni tó níṣẹ́ ẹ̀ láti ṣe kò ní lọ jókòó síbi tó ti ń pín ìrẹsì.
Ẹ ṣé. Finally.
Pínpín pínpín yẹn ò ṣe nǹkan kan.
Ẹ jọ, láti káàdì ètò ìlẹ̀ lé nìyí, ní ẹnujọ́ mẹ́ta yìí la rí pé gbogbo àwọn ẹgbẹ́ alátakò, gbogbo wọn náà ti ń di ara APC. Ṣé pẹ̀lú kì í dẹ̀ ṣe pé bóyá APC yẹn náà ni ìjọba wọn ló ti so mú oúnjẹ pọ̀ ní o, ló ti mú owó ọjà wálẹ̀, tó ara ti tu àwọn èèyàn, tí security ti dá. Nígbà tí wọ́n fẹ́ ṣe ìbò 2019, ọ̀pọ̀lọpọ̀ náà rò 2023, 2023 náà rò pé APC ò tún lè gbòòrò power mọ́ láéláé, torí pé gbogbo nǹkan tí Buhari fojú àwọn Nàìjíríà rí ní gbogbo 8 years yẹn, tí gbogbo nǹkan yẹn kàn dàrú, tí Jonathan Larry tà ń wí, tí gbogbo nǹkan yẹn ò tiẹ̀ tí ò lọ déédéé mọ́, tí ebi ń para lù, tí kò sówó ń gbòòrò, APC yẹn padà win o. Now APC yẹn láti lò fún ọdún 2 báyìí ń sìn. Mo fẹ́ kí ẹ wò ó ní ìsìn, la tún rí i pé àwọn PDP governor, wọ́n ti ń jump láti PDP, wọ́n ti ń jump sí APC. Labour Party àti ẹ̀mọ́ ibi táwọn yẹn tiẹ̀ dúró sí mọ́, torí wọ́n ti pín yẹlẹyẹlẹ. El-Rufai dé lẹ́jọ́ mẹ́ta yìí, ló bẹ̀rẹ̀ sí ní lẹ́nu, tó ń ṣe galegale, tó ń halẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, pé tó bẹ̀rẹ̀ sí ní ba, tó bẹ̀rẹ̀ sí ní pẹnu àtẹ́lùjọba yìí. Ó wá kọ́ àwọn kan mọ́ra. Èèyàn á rò pé bóyá bíi pé wọ́n máa pé wọ́n á ṣe nǹkan tó ní lárí kan ni tíjọba yóò fi ní rọ́wọ́ mú. Àṣé bí àwọn ṣe ń lùlù sùnmọ́mí kiri, ìjọba ilé wa focused, wọ́n ṣe máa pèrò sọ́kọ̀ ni. Kí la máa díjú tá máa là á sí? Kò tẹ̀ tí tóṣù kan sí méjì tí El-Rufai bẹ̀rẹ̀ wàhálà ń ṣe ni APC yẹn ń kún sí. Ẹja ńlá ni wọ́n ń gbé, wọ́n gbé títí wọ́n gbé Delta State, tó jẹ́ pé one of the states tó jẹ́ pé wọ́n lówó jù ní Nàìjíríà.
Wọ́n gbé àìmọye state káàkiri. Senator kan náà ti deflect láti Edo State. Àìmọye àwọn èèyàn ló ṣé àti máa di one party state báyìí, tó jẹ́ pé bóyá tá a bá máa lajú wa ní 2027, one party, APC nìkan ló máa rọ́wọ́ mú. Ẹ wo wọ́n ṣe ti pín PDP yan náà yẹlẹyẹlẹ. Wike nìkan ló máa ní party méjì, ẹsẹ̀ kan nu APC, ẹsẹ̀ kan nu PDP. Kí tẹ̀ làkíyèsí lórí gbogbo ilé, àti pé ìlú tí ò bá ti sí ẹgbẹ́ olóṣèlú alátakò tó lè máa pèjọba sákìyèsí, ibo là ń bára wa lọ báyìí? Àṣé APC náà ló dẹ̀ dá tó yẹn, tó dẹ̀ yẹ pé gbogbo olóṣèlú àbí stomach infrastructure, ṣé nǹkan tó máa jẹ ní oníkálukú wọn wá ní? Kí la fẹ́ pè yẹn náà?
Ẹ ṣe, olóòtú. Bẹ́mi ṣe rí, àìsí issue based politics. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé ideology kọ́ làwọn èèyàn fi ń ṣe politics lọ́wọ́lọ́wọ́ yìí ní Nàìjíríà. Nǹkan tó oníkálukú fẹ́ jẹ, àwọn tó wà ní political terrain nísìnyí, ohun tí wọ́n fẹ́ jẹ ó ṣàgbà nǹkan tí wọ́n fẹ́ jẹ. Ìyẹn ni wọ́n ṣe ń kó party kan láàárọ̀ tó ń bọ́ sí míì lọ́sàn-án. Nǹkan tí wọ́n fẹ́ jẹ ó ṣàgbà nǹkan tí wọ́n fẹ́ jẹ. So kò sí ọ̀rọ̀ pé we don't have the kind of political structure àti party discipline táyé àtijọ́ tó jẹ́ pé oní tí oní gbogbo èèyàn, onírú aláta náà ń dáwó sínú ẹgbẹ́, tí wọ́n dẹ̀ ń yá ẹgbẹ́ ní ọpọlọ wọn, tí wọ́n ń kó papọ̀ tó fi ń ṣe àkóso ẹgbẹ́. Bọ̀ nísìnyìí, èèyàn kan ló ń lẹ́gbẹ́, èèyàn kan ló kówó ẹgbẹ́ lẹ̀. So then lórí ó dùn mí pé opposition, that is ẹgbẹ́ alátakò, ó fẹ́ ẹsẹ̀ fẹ́ máa mì ńlẹ̀, because ó ṣe kókó kí ẹgbẹ́ alátakò wà, kán dẹ̀ dán mọ́rán, kán dẹ̀ máa ṣiṣẹ́, because kò sí bí èèyàn ṣe máa, kò sí bá a ṣe máa rìn torí ò ní mì. Àwọn ẹgbẹ́ alátakò ló dàbí ẹni tó máa máa wò ó pé à tún aṣọ yìí rò, ẹ gẹ fìlà ẹ dáadáa, ẹ jígí ojú ẹ gbé síbi tó yẹ kó wà. Iṣẹ́ ẹgbẹ́ alátakò nìyẹn. Ló dẹ̀ dàbí pé gbogbo wọn ti fẹ́ lọ kó sí abẹ́ ẹgbẹ́ ẹyọ kan. Ẹ wẹ ká máa wò ó pé ẹgbẹ́ alátakò míì sì lè yọ láti ibì kan, because kò síbi tí wọ́n ti ń kàn fún, kò síbi tí wọ́n ti ń gbé ticket lé ẹgbẹ́ alátakò lọ́wọ́ pé ó yá, máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ̀. Ẹgbẹ́ alátakò ló máa jà fitafita láti dúró. A nígbàgbọ́ pé bóyá láàbá ṣe ń rìnrìn àjò yẹn lọ, àwọn kan á dúró bí ẹgbẹ́ alátakò gidi, because a lè máa ṣe gbogbo ẹ̀ lọ kẹ́gbẹ́ alátakò má wà.
Ẹ ṣe.
Ẹ ṣe.
Ẹ jọ, kí ni last words yín in one minute? Kí lẹ fẹ́ fi káàdì ètò yín lẹ́ka tó sọ ó dàbọ̀ fún àwọn aráalé?
Ẹ well, ẹ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ronú, tí wọ́n gbé ètò yìí kalẹ̀.
Ẹ ṣe.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan, because irú àwọn nǹkan báyìí la fẹ́ ní orí ayélujára, àwọn ibi tá a ti máa máa sọ̀rọ̀ àgbéga, ìtẹ̀síwájú àwa ara wa ní o, agbègbè wa ní o, ìlú wa ní o, orílẹ̀-èdè wa. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn gan. Àá tún máa kàn sí yín. Tẹ́ bá tún pè wá, àá jẹ́ yín.
Ẹ ṣe. Ìtúfẹ́ béèrè gan ni ẹ pé ṣé tá a bá tún pè yín, ẹ máa jẹ́ wa. Ẹ ṣe gan ni, Olóyè Láyí Dẹ̀yìndé, tí ẹ jẹ́ civil engineer, akọ́ṣẹ́mọṣẹ́ ìmọ̀ ẹ̀rọ, tẹ́ tún jẹ́ àgbẹ̀ ní apá kan, tẹ́ dẹ̀ jẹ́ media observer àti public commentator. Ẹ ṣe gan ni tá a pè yín tẹ́ jẹ́ wa lórí ètò Ó Deep gan. Ẹ má Ẹ má ṣèrẹ̀wẹ̀sì o.
Ẹ ṣé, olóòtú.
Bẹ́ ṣe ń ṣe ní kẹ́ máa ṣe, torí nǹkan tí ẹ̀ ń ṣe ní social media space òun ló làwa rí, òun lèmi rí dó. Ẹ a jọ lọ sí secondary school ni, but kí à ń ríra, à ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ láìmọye ọdún, 30 ọdún fẹ́ẹ̀ tó bí 30 how many years, 1988 to date tá ti fi school sílẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo rí ọwọ́ ẹ̀, nǹkan tó ń ṣe ní space yẹn, I feel like, no, you are doing great, pé I mean, àwọn náà dẹ̀ nírú, mo nírú platform báyìí, pé why not, pé ká fi tiwa gbé tiyín lárugẹ, ká tún amplify nǹkan tí ẹ̀ ń ṣe. And I thank you pé you honoured my invitation and you came to join me on this program.
A tún máa ṣe collabo sí lọ́jọ́ iwájú. Thank you, olóyè. Àwa ordinary people báyà gbọ́dọ̀ máa respect ẹ̀yin olóyè ní àárín ìlú. Bàbá olóyè.
Àwo máa ń kì fáwo ni.
Àfihàn náà.
Àwo ń kì fáwo ni.
Àfàwọn náà ni àwọn Mr. Lawashi jẹ́ báyìí nísìnyí. Ẹ̀yin ni olóyè, ẹ̀yin ni chief. Thank you very much, my childhood friend and schoolmate. Thank you, ẹ̀yin tí ẹ jẹ́ viewers wa. Ẹ ṣé gan ni. A kì í parí ètò yìí láì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ ní abẹ́lẹ̀, OMS Consulting. OMS jẹ́ iléeṣẹ́ social media consulting company. Gbogbo ọ̀tẹ̀ mi ń ṣe rémi àtàlájì àmì àti ṣé alájì ti dé náà ni àbálájì ti wà ń tẹ́lẹ̀ náà, torí alájì yẹn ti.
Alájì tí ì dé.
It's okay. Èmi àtọ́lẹ́yìn láyé lájọ kọ̀ wọ́n enjoy ara wa báyìí, but ẹ̀yin ò mọ̀ pé OMS ti bá wa dá sí ká tó bọ́ sí orí gbangba báyìí, kẹ́ tó máa rí wa wò láti bẹ̀rẹ̀ títí dópin. Káwa kan sọ̀rọ̀ ní OMS nọ́mbà àpò papọ̀ tó fi ń di odidi. Èmi mo dúró fún wọn, mo fi ọwọ́ wọn gbá àyà, mo fi ògùn wọn, mo fi gbárí. OMS wọn máa bá yín handle ẹni tí tó bá jẹ́ social media or new media. Wọ́n dẹ̀ láwọn staff tó yẹ pé wọ́n ní professionals, torí media gangan làwọn study, media gangan ní nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan, OMS. Ẹ̀yin èèyàn wa, àríjù báyìí lọ, a máa tún rí yín lórí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ bí adúpẹ́ lọ́wọ́ olóyè láyé tán bá a dá sí ètò ẹ̀ lónìí. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep.